بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الواحد القهار العزيز الغفار مكور الليل على النهار تذكرة لأولي القلوب والأبصار. وأشهد أن لا إله إلا الله البر الكريم الرؤوف الرحيم. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى سائر النبيين وآل كل وسائر الصالحين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. إن لله عبادا فطنا طلقوا الدنيا وخافوا الفتنة نظروا فيها فلما علموا أنها ليست لحي وطنا جعلوها لجة واتخذوا صالح الأعمال فيها سفنا. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a kí Ọlọ́run ọba alágbára kàtí àrà, ọba èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni tí ọ̀sẹ́lòmíì tó lè wí bẹ́ẹ̀ àfọlọ́run náà. Ọba tó já sí pé òun ni la yus'alu amma yaf'alu wa hum yus'aluna. Òun gangan ni kábíòsí, kò sẹ́ni ó lè bi Ọlọ́run lórí ntọ́ bá ṣe. Ẹ̀yin ọba aláyé, àfiyèsí yín o. Ẹ̀hẹ́n, bí wọ́n bá ń gbé kábíyèsí ẹ̀yin, ẹ máa pé Allah ó béèrè. A sì ti ń béèrè lọ́dọ̀ ẹ̀yin ọba aláyé náà ní ìsìn, àbí? Bẹ́ẹ̀ ni a ti ń béèrè, a ti ń béèrè. A dúpẹ́ lọ́dọ̀ ọba àsónì, ọba tí ó láfiwé, tí ó láfijọ, ọba tí ó pé méjì, tí ó sì ní pé méjì, ọba àríwá rẹ̀yìn, ọmọ wíwáyé wa, ọmọ wíwà ń bẹ̀ wa, ọmọ gbàtà máa kú o, ọmọ ta ni ó ṣáájú nínú òbí àtọmọ, ọmọ ta ni ó ṣáájú nínú ọkọ àtaya, ọmọ ta ni ó ṣáájú nínú ẹ̀gbọ́n àtàbúrò, ọmọ ta ni ó ṣáájú nínú aládùúgbò, ọmọ ta ni ó ṣáájú nínú ọ̀rẹ́, ọmọ ta ni ó ṣáájú nínú ọ̀gá àtọmọṣẹ́, ọmọ ta ni ó ṣáájú nínú àfá àtọmọ kéwú, ọmọ ta ni ó ṣáájú nínú ìmáàmù àtàwọn jàmáà. Ọba náà la dúpẹ́ fún lórí ipò tún sẹ́wà kò wá dòní. Atúnláǹfààní àti pàdé lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo ibi yòówù tí ẹ wà ní àgbáríjọ ayé, orí àkókò yòówù tí ètò yìí ń dé sọ́dọ̀ yín, mú kí yín. Alékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń ṣe ńlá Muhammad, ẹni ọba mi fi sẹ́rán sí gbogbo ayé. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látayé títí dé kíyámà. Ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látayé títí dé kíyámà. Gbogbo ẹ̀yin olùtẹ́tígbọ́ àti ẹ̀yin tẹ́ ń wo Sunna TV Yorùbá, yálà nú ọkọ̀ ni, nínú ilé ni, lórí fóònù ni, lórí tẹlifíṣàn yín ni, mo kí wa. Àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, àjẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà yìí ò ní ìbùkún kọ́ máa bá kún wa. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Ẹ gbọ́, ojú tẹ́ fi ń wo Sunna TV Yorùbá, ojú náà ò ní fọ́. Àwa náà à ní tẹnugbó lọ ní àyín. Ọlá ìpé méjì Ọlọ́run, mo kí gbogbo ìjálfà ní àgbáríjọ ayé Bẹ́ẹ̀ ni mo kí wa púpọ̀ pé ẹ kú sí Ọlọ́run, gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ. Mo kí ilé bàbá wa Sheikh Shitu Thani, mo kí ilé bàbá wa Sheikh Abdulaziz Khidir Adélọ́wọ̀, mo kí ilé bàbá wa Sheikhuna Muhammadu Taofik Dosunmu Abdulkadiri, mo kí ilé bàbá wa Sheikh Adam Abdallah Alori, mo kí ilé bàbá wa Sheikh Kamaluddin Habibullahi Al-Adabi, mo kí ilé bàbá wa Sheikh Abdulrahim Aminullahi Labata Súnkẹrẹ, mélòó ni wọ́n máa kà. Mo kí ilé bàbá wa Sheikh Abubakar Siddiq ní Agbárí Gìdómà. Gbogbo àwọn bàbá albarka yìí, mo kí ilé bàbá wa Sheikh Muhibuddin Yusufu lórílẹ̀-èdè Benin nílùú Kútọ́nù. Mo kí ilé gbogbo àwọn bàbá yìí, mo kí gbogbo àwọn halifa ń bẹ, akú múlé lọ́wọ́. Ọba tó pẹ̀lú àwọn bàbá tìjẹrin tìjẹta tàná yọ pẹ̀lú tẹ̀yìn náà. Mo wá kí àwọn tí ń tukọ̀ wa lójúlẹ̀ṣẹ̀ wa Sunna TV ní ẹ̀yìn. Bákan náà mo kí ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì tẹ́ǹtẹ́ lọ tẹ́ bọ̀ tí gbogbo ẹ fi ń rìnrìn dín regede tí ń ṣe wò, mo kí yín. Àkàndò onímú ọwọ́ náà àjọba ń bí ó ti lérè níwájú Ọlọ́run, ilé àtọ́nà yín ò ní dàrú ẹ̀ ní ṣe lásán. Tọ́ mo wá kí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé bàbá wa Alhaja Saifuddin Sakariyahu Super Àríkọ́ṣe láti Àjàṣẹ́ lọ sájàrá, láti Àjàrá wá sájàṣẹ́ lórílẹ̀‐èdè Benin. Ọlọ́run jálè kí ọmọ ọdá fáwọn bàbá yìí àtàwọn ìyá tí wọ́n ti lọ àtàwọn ọmọ náà. Àwọn ọmọ tọ́lọ́run tó wá lò táwọn náà gbárùkù ti ṣe Ọlọ́run tí wọ́n jogún bẹ́ẹ̀ lára bàbá wọn, akẹ́yìn náà, akí gbogbo ẹbí náà, ẹ kú iṣẹ́ Ọlọ́run, kọ́ mọ́ sun yín bẹ́ẹ̀ mi ti máa wí, kọ́ mọ́ rẹ̀ yín, ẹ máa ṣe é gàba, ẹ máa tẹ̀síwájú lórí ìtọ́lọ́run tànábì, àfi ká ṣe é kú. Kò sí rìtáyámẹ́ǹtì ń bẹ o, wípé mo ti ṣiṣẹ́ débi tí wọ́n gba rìtírẹ́tà níbi ìtọ́lọ́run kò sí, àṣekú ni. Ọlọ́run sọ fún àná Muhammad wípé ibudu rabbaka hatta ya'tiyakal yaqin, máa sin ọba rẹ kárí dájú ó fi dé kọ́ wá mú ọ lọ, ikú ní ń jẹ́ bẹ́ẹ̀. Àná Muhammad papòdà, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní lọ. Nítorí lè mú ọ́sẹ́ ńlá Muhammad papòdà, ta ni ó sọ sáyé? Wọ́n bẹ́ lọ́wọ́ láàrin yìí fún gbogbo àwọn ẹni wa tí wọ́n lọ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, wọ́n tún dojúkọ Ọlọ́run jọ́dá ìtàn fílẹ̀ má bàjẹ́. Ọlọ́run jẹ́ káwa náà látúbọ̀ tán rẹ lẹ́yìn ẹ̀mí gígùn àti àlàáfíà. Ojúlé iṣẹ́ tá a fi ń gbóhùn sáfẹ́fẹ́ yìí tẹ́ fi ń ráwòrán wa wò, Ọlọ́run má jẹ́ iléeṣẹ́ náà ó jóná. Gbogbo ẹni tọ́lọ́lọ́hùn mọ̀ láyé ẹni àdánwò ni, gbogbo àwọn àdánwò pẹ́pẹ́pẹ́ tí ń kà wá náà ní àyín, Ọlọ́run bá wa fi mọ bẹ́ẹ̀, wá fi sínú òṣùwọ̀n sẹ́ẹ̀rẹ́ wa kó wá ṣe ń pẹ̀sẹ̀ rẹ́. Páà nírà àdánwò láyé yẹn, ẹ tú dànù, ẹ gbàgbé ẹ, ẹni àdánwò ni wá. Kọ́dà bẹ́ẹ̀ ti súnmọ́ Ọlọ́run tó làdánwò rẹ̀ yóò fi pọ̀, ṣáwálà ní súnmọ́ Ọlọ́run ni, ṣéṣù làásùmọ́, wàláhì Ọlọ́run náà làásùmọ́. Mo kí wa káàbọ̀ sí abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ń ṣe gàbá báyìí, ẹgbà sayyidul istighfaru yìí náà. Ẹ ti mọ̀ ó kí n rán wa létí ni o, àwọn èèyàn ń pín lórí TikTok, wọ́n ń pín lórí YouTube náà, kódà wọ́n ń pín lórí Facebook náà. Iléeṣẹ́ wa Sunna TV Yorùbá náà, bẹ́ẹ̀ bá sì lọ sórí YouTube tẹ́ bá ti tẹ̀ Sunna TV Yorùbá, ẹ bá wa ń bẹ̀ ní ringide pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́ Sayyidul Istighfar, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ń bá bẹ̀ ṣe gàba, ẹ mú báyìí rẹ̀ dé mọ́lẹ̀, àbíbi tẹ́ ti káǹkẹ́ lórí fóònù yín ẹ̀ka, àbí ẹ dánlódù rẹ̀ lórí Sunna TV Yorùbá, ẹ máa láǹfààní. Ẹ sì sọ fáwọn ọmọ yín tí ń bẹ ńlẹ̀ òkèèrè náà, kò síbi tẹ́yìn wà lágbàáyé tí ò ní wo Sunna TV Yorùbá o, kò sí. Kọ́dà bẹ́ẹ̀ wà lábẹ́ omi yóò gbé wa. Bẹ́ẹ̀ ni. Òun náà ni Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bini'matika alayya wa abu'u bidhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ẹ̀tún bá ń farabalẹ̀ gbọ́ lẹ́ẹ̀kan sí, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á máa ṣe o. Alá Muhammad ní bẹ́ẹ̀ bá gbìyànjú tó ṣe láṣálẹ́, tọ́lọ́n bá ní kó bá òru nìrìn, yóò ra àforíjì Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe Lójúmọ́ náà, tó bá ìrìn àjò bá wá gbé tó kó láyé ń jọ nìna, yóò ra foríjì Ọlọ́run. Ọmọ ìyá mi, lópin ìgbà tó bá lẹ́bọ lẹ́rù, tó tà bá máa yan ẹlòmí ọlọ lúgọ síbẹ̀, ẹ̀ẹ́n yọ́ lọ dúó mbẹ̀hún junction bẹ̀ àbí ránà bá tún bẹ̀ ní lọ́ máa lọ dúó, kò rí báwọn o. Bọ́ bá lẹ́bọ lẹ́rù, Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ lòun lè yáfì, gbogbo ẹ̀ṣẹ̀ lòun lè forí ẹ̀jìyàn, ṣùgbọ́n ní bá lẹ́bọ lẹ́rù tí ó yọ ọwọ́ yọsẹ̀ kó ń bẹ̀, kò bọ́pá bọ́sẹ̀ ń bẹ̀ kó tó kó láyé, àfà yọ kankan níwájú Ọlọ́run. Nítorí náà ẹbọ máa ń baṣẹ́ jẹ́. Ẹ̀gbọ́n tọ́lọ́n sọfẹ́ ní Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run a'udhu billahi minash shaitanir rajim, la in ashrakta la yahbatanna amaluka wa la takunanna minal khasirin. Anabi Muhammadu lọ́lọ́run sọ bẹ́ẹ̀ yìí fún jama. Èmi yìí tà náà gẹ́gẹ́ bí ńkọ́ bóò ní ti wá ó ti rí. Anabi Muhammad, Ọlọ́run ní bọ́ ọba lẹ́bọ lẹ́rù, tó ọba pẹ̀ǹkẹ́ mi mẹ́mi Ọlọ́run pẹ̀lú iṣẹ́ tí mo rán ọ yìí, Ọlọ́run ní iṣẹ́ rẹ̀ ó bàjẹ́, àwẹ̀ ó bàjẹ́, ìrun ó bàjẹ́, sàká ó bàjẹ́, umura ó bàjẹ́, sàárà ó bàjẹ́, náfìlà ó bàjẹ́, gbogbo tẹ́yìn sí ó bàjẹ́ jàmá. Kọ̀ wá ní ma lórí ipò bàjẹ́ nìkan, tẹ́yìn bá tún déwájú Ọlọ́run, Ọlọ́run tó sọ fún Ànábì pé wala takunanna minal khasirin, ọmọ bẹ̀lẹ́ ni tí ó pòfo tí ó pàdánù lọ́dọ̀ Ọlọ́run lálẹ́ kìyàmà. Ọlọ́run má jẹ́ á pòfo, má jẹ́ á pàdánù jàmá. Ànábì Muhammad Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún, ó fi ṣe wáàsí fún wa ni pé n tó mú Ọlọ́run kí ó ń ṣe ńlá Muhammad lọ bá wọn, àwa náà kákíyè sára. Nítorí pé ṣe máa léṣo ṣàtà ń ṣe yìí, ṣe máa léṣe égún, ṣe máa léṣo rò tẹ́ ń ṣeun. Bàbá kó ń bẹ́ẹ̀, bàbá lọ kú pẹ̀lú ẹbọ, yóò lé lálẹ́ kìyàmọ̀ o. Ẹnìkan ò sì ní lọ ọ̀run kó padà wá bí àwà yìí mọ́ o, ọ̀tánu o. Bí kú bá ti lè pa ọ́ lójúdé tí wọ́n gbé ọwọ́ nù sàárè, ó bù ṣe jàmá. Àfi ká tayé yanjú ẹ̀, kákò ń bí ẹbọ, kákò ń bẹ jàmá. Sayyidul istighfaru nu ẹtún bá ń gbọ́ lẹ́ẹ̀kẹ́ sí. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu. A'udhu bika min sharri ma sana'tu. Abu'u laka bi ni'matika alayya wa abu'u bi zambi. Faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ẹ̀kọ́ kẹ́ẹ̀má, ẹ fi ránṣẹ́ sáwọn ọmọ yín káwọn náà fi máa ṣàdúrà, kan fi máa bẹ́lọ́n. Olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run nu. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, eyín ní bọ́n. Mọ́ ń bá wa sọ̀rọ̀ ń jò ní lórí irun wákàtí márààrún, mọ́lọ́lọ́run ó béèrè. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tí wọ́n kọ́ yẹ̀wò nínú ẹrù wa tá a bá déwájú Ọlọ́run lálìkìyàmà, òun náà ni irun wákàtí márààrún. Mo ní olóko àfáà bó lẹ ti ń kírun, olóko ìmáàmù bó lẹ ti ń kí, olóko Aláàjì bó lẹ ti ń kí, olóko Aláàjà bó lẹ ti ń kí. Jama, mọ́rọ́ mọ́ kan lórí ayélujára wọn, bàbá rẹ̀ ti dàgbà, wọ́n ti darúgbó débi gẹ́, ọwọ́ kún bàbá náà lọ́wọ́. Bàbá náà kọ̀ láti jòkó kírun. Ọdún mélòó ní bẹ lórí tiẹ̀ nísìnyí tó ń jòkó kírun? Ọ̀ ń tanra rẹ̀, ọ̀ tẹ́nìkẹ́. Nígbà bá rọmọ 30 ọdún tálàfíà ń bẹ lára rẹ̀ tọ́lọ́rẹ̀ wọ́n wá lọ jókòó ń kírun. Àrọ́mọ 40 ọdún, àríyá 50 ọdún náà tí wọ́n ń kírun ní jòkó. Tó sì já sí pé irú ìyá ni àbálájá ni àbálájì ni bẹ́ẹ̀ bá rí lágbo tí bá ń takò tó tí bá ń ran tó báyìí, ẹ máa bi ráyìn ni pé sáwọn ni àbáwọn kọ́. Ó sì jòkó lójú agbo ọmọ ọjọ́ òdìdé dúró ọ̀nà ró lórí ẹsẹ̀ méjèèjì ni o. Ó wá déwájú Ọlọ́run, ó fẹ́ kírun nísìn ọlọ́rẹ̀ ọ, ó wá jòkó. Òun ọ̀hún náà ló ń kírun, ọ̀n sálámà tàì sálámà báyìí, ó tí sọ astaghfirullah, fóònù dùn, ó sì gbélé ẹ̀kẹ́ náà. Àbí? Èsì tá a wá lẹ́tì máyé báyìí tá a gbàgbé alkiyama jama. Tá a bá ń wí máa ń dàbí nǹkan létí ẹlòmíì pé ọmọ yìí tún dénú. Wàláhì bá a bá wí ikú ọ̀pá wá, bá a wí ikú ọ̀pá wá, kákú wí ká máa lọ. Á padà pàdé níwájú Ọlọ́run lálkìyàmà jama. Nítorí máa ń lé létí ẹlòmíì.
Ìmọ̀ ń lè létí ẹlòmíì jama. Ọlọ́run sì rán àná Muhammad ṣe bashiran wa nadhiran, kọ́ wá kí wa ń lọ ká má bàa dẹ́n tí ó wọné, kọ́ wá fún wa ní ròdùnú ká lè rálì jẹ́ náà wọ̀. Bó láti wá sí jama, ìrun tó jẹun ní mọ́lẹ̀ nínú sàárè, ìrun náà là ń kí bá ti ń kírun jama, ìrun là ń kí nígbà ara ìhun. Wàláhì bá ti ń pariwo tó náà, àwọn èèyàn wá tó kù lẹ́ni tí ń rárun láre, àwọn èèyàn wá tó ń kù lẹ́ni tí wọ́n máa sòdé tásìkò òun ó tó tí wọ́n sì ní dìde lọ́ọ́ kírun. Wàláhì alazim. Alfa sọ́dá bẹ́ẹ̀, bàbá ìmáàmù sọ́dá bẹ́ẹ̀, àfá tafsiri sọ́dá bẹ́ẹ̀, olóko àfá sọ́dá bẹ́ẹ̀, olóko àwa ọmọ kéwú náà sọ́dá bẹ́ẹ̀ jàmá. Bẹ́ẹ̀ bá ń sòde kan, tẹ́ bá ń fojú àwọn kan pé lágbájá ò tí ìwà tọrọ kè tí ìwà náwó, bàbá ní alọ kírun nísìn yóò gbowó ẹ̀ lọ, kò ní fún yín tẹ́lẹ̀ ni, kò lówó ọ̀hún ná tẹ́lẹ̀, ẹ fi ilẹ̀ kọ́ máa lọ. Nítorí òun ó ṣe kò ní ṣàìṣe. Àmọ́ pọ̀lọpọ̀ ó ti gbé ẹ̀mí ẹ̀ síbẹ̀ pé ah, òde tí ń lọ lónìí mo gbọ́dọ̀ mú iye báyìí wálé, orí nǹkan, orí nǹkan, ọ̀sọ̀ òde, ọ̀sọ̀ di ṣọ́ọ̀bù, ọ̀sọ̀ di ọ́fíìsì, àbí màmá pé kò ní dùn mọ́ ọ, ṣùgbọ́n àlálà ńlálá alẹ́ màmá ní sọ òótọ́ ọ̀rọ̀, kọ́dà kòkòrò kó ju ìwọ lọ, kọ́dà kọ́ máa báwọ̀ náà wí, ànábì ní sọ tó bá ti jó òótọ́ ni. Ẹ máa jẹ́ àmọ́ ká lọ jàre lórí Adhkaru Nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kò lè ṣe kọ́ mọ̀ rí báwọn, bó ti wá òun náà mo ti gbé wálẹ̀ kan náà báwọn. Irun wákàtí márààrún yìí jàmá, tánà Muhammad ní òun ni wọ́n kọ́ yẹ̀wò nínú ẹrù wa níwájú Ọlọ́run, bó la ti ń kí. Kánrin ìyá nínú ayé wọn ní bọjàdé kí wọ́n béèrè lọ́dọ̀ àwọn ọmọ pé ǹjẹ́ ẹ ti kírun lónìí ẹ̀yin ọmọdé wọ̀nyí. Ọwọ́ pọ̀ láwa bàbá náà, sọ pé mo fira mi sínú ẹnu, èmi náà wà ńbẹ̀. Ọwọ́ pọ̀ láwa bàbá náà, à ní délé ká béèrè pé olókọ̀ ọ̀yá ìgbà wọlé káyìlá lónìí, nítorí pé kẹrin àwọn obìnrin wa ìdí ọjà náà ni. Ẹ gbọ́, ìdí ọjà náà ni. Ẹlòmí ọ̀rá yìí kírun lọ́jà, àwọn kan ráàyè kí o mo kẹ́yìn náà o, torí àwọn kan wọ́n ń fi ọjà lẹ̀ wọ́n ń lọ kírun, akínyìn ẹ tún tẹ̀síwájú báwọn. Ṣùgbọ́n àwọn kan ń bẹ alákìípọ̀ níjàre tó bá délé lálẹ́, ìrun bẹ lọ́rùn alájà, ó sì bọ ìsọ̀dé, àbọ̀ bọ ṣọ́ọ̀bù dé, àbọ̀ bọ bí iṣẹ́ dé, ó sì wá jòkó ẹjọ́, ìrun sì wà lọ́rùn rẹ̀ kìtìkì. Bẹ́ẹ̀ làlájì náà, kìí sàlájà nìkan. Ètò ń bẹ láàfáà náà, àwọn àtẹ̀fímọ́ sábà fi fa ọlá, wọ́n fi fa ọlá ni pé tó bá ti ṣe tán máa kí, tó bá ti ṣe tán máa kí, ṣé wọ́n lọ lẹ̀mí tí ń bẹ lágọ̀ọ́ ara rẹ̀? Ọlọ́run tó lẹ̀mí tó yá wa lò, tí ó gbàǹgbà tó wù, tí ọ̀sẹ̀ tí ó mú, Ọlọ́run mọ́ ìtì ìgbà nísìn, jẹ́ á ṣe díẹ̀ nú ayé tó máa lọ. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìrun wákàtí márààrún, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi ìrun táǹkìnì, ó fi wé odò tó sàn gbẹnu ọ̀nà ilé ọ̀kọ̀ọ̀kan wa tá a wá ń wẹ̀ ń bẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́. Ànábì Muhammad ń béèrè lọ́dọ̀ àwọn sàhábà rẹ̀ ridwanullahi alayhim ajma'in, Ọlọ́run bá ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn lápapọ̀ jama, wípé ẹ̀rí kí odò kan kó sàn gbẹnu ọ̀nà ilé ọ̀kọ̀ọ̀kan yín, kí ẹ máa wá wẹ̀ nínú odò náà lẹ́ẹ̀márùn lójúmọ́, ǹjẹ́ ìdọ̀tí kan tún lè kù lára ẹni tí ń wẹ̀ nínú odò tó gbẹnu ọ̀nà ilé rẹ̀ kọjá nì lẹ́ẹ̀márùn lójúmọ́? Ǹjẹ́ àtún rí ìdọ̀tí lára rẹ̀? Àwọn sàhábà wọ́n papọ̀ dáhùn pé lára o, kò ní sí ìdọ̀tí kan lára rẹ̀, yóò mọ́ fínífíní, yóò mọ́ tógátógá ni. Ànábì Muhammad wa ní àpèjúwe tí ń fún yín, òun ni ìrun wákàtí márààrún táǹkì lẹ́ẹ̀márùn lójúmọ́ ni. Ẹ tún wá wọlọ́hun, ìrun kan sí kan pẹ̀sẹ̀ rẹ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ gbọ́, tá a bá kásùbà, àwọn ẹ̀ṣẹ̀ wúwú tá a ṣẹ̀ kó tó dà yìí la, ńgbà yìí là tó ta rọmi ságé tá a sàlọ̀ látà lọ ká yìí la, Ọlọ́run ọ̀hà ẹ̀ṣẹ̀ nìkó, àwọn kò sí mẹ́sẹ̀ẹ̀sẹ̀, àwọn làmọ́mọ́. Ẹ gbọ́, àwọn ẹ̀ṣẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ẹ̀ṣẹ̀ ńláńlá tiẹ̀ mo ti wúye fún wa lórí ètò yìí. Òun tiẹ̀ ẹ̀yin ó ṣe àwọn kinní kan mẹ́ta. Kí làwọn nǹkan náà? Ìkábàámọ̀, ìbànújẹ́, ìpinnu àìnípadà abẹ̀mọ́, tí wọ́n ń pè ní atawba, táwọn olóyìnbó pè ní repentir, táwọn ọmọ ìyàwó ẹ̀gún pè ní lẹ́vọ́jọ́. Ẹ̀gbọ́, Dáyé homẹ́ ó ti yé báwọn ohun táwọn wí náà nù ni. Jama, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama ọ̀njẹ́ oyé wa bẹ́ẹ̀ ńgbà ẹ̀ka ìlà Ọlọ́run tún ha àwọn ẹ̀ṣẹ̀ wúwú ni Ọlọ́run tún ha kó. Ẹ̀tún bá sẹ́yìn lọ alásàrí tó ẹmọ̀ pásìkò tó ẹ lọ́rọ̀ mi ságẹ̀ sàlọ̀ àlá, ẹ̀tún lọ kí ánsẹ̀rẹ̀ náà yìí nínú alásàrí bẹ́ẹ̀ bá ti kí òun náà àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ dá láàrin àyílà sálásàrí ni Ọlọ́run tún ha kó. Bẹ́ẹ̀ ni mangribi tó ẹ̀tún lọ mi ságẹ̀ sàlọ̀ àlá, ẹ̀tún lọ kí mangribi náà àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ dá àbí tá a dá láàrin alásàrí sí mangribi ni Ọlọ́run tún ha kó ń gbà kí mangribi. A tún tẹ̀síwájú ìsáyì náà tó, a tún lọ míságì alọ́ sálọ̀ alẹ́, a tún lọ kírun ìsáyì náà ẹ̀ṣẹ̀ tá a dá láàrin mangribi sí ìsáyì ni. Àwọn bàbá kan bẹ bí wọ́n bá kí mangribi tán wọ́n jòkó de ìsáyì mọ́sálásí ni, bẹ́ẹ̀ làwọn ìyá kan bẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìsìn àtẹ̀mí asánsáré lẹ́yìn ayé pé ọ̀dọ́ ni wá, ọ̀dọ́ ni wá, ọ̀dọ́ ni wá, ọ̀dọ́ ni wá, kò sí wàhálà kankan bẹ̀ wọ́n. Ṣùgbọ́n tásìkò òrùn bá tó ká rántí ká dìde kára ó ṣe wá, wọ́n mọ kírun lẹ́gbẹ̀ẹ́ lòmíì, wàláhì ara ò ní ṣe rárá. Yọmọ wò pé mọ́sálásí ọ̀lọ́bì kan tó wáyé tí èmi náà lọ kí tèmi náà, ìwà tí ọ̀dá ẹni ẹ jẹ́ á níbẹ̀rù Ọlọ́run lára díẹ̀. Ọmọ ìyá mi tá bá tún lọ kí ìsáyì náà ẹ̀ṣẹ̀ tá a dá láàrin magribi sí ìsáyì òun ni Ọlọ́run tún há kó àwọn ẹ̀ṣẹ̀ kò ṣe mọ́sẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá tún dàsùbà ọjọ́ kejì bá ti a máa lu ayé báwọn, ẹ rí pé Ọlọ́run wọn máa ha àwọn ẹ̀ṣẹ̀ wa dànù kúrò fún wa. Tòun tá bá nàbí Muhammad ti wí yìí náà, kí ló wá ṣe wá tá a kọ etí ikú sọ̀rọ̀ ànábì? A máa ń fi ìrún ráre tó bá ti ń lè máa bọ́ lóde báyìí àbùsẹ́bùsẹ́nu. Kọ́dà mẹ́rin bá gba ọ̀rọ̀ ń bomi báyìí wọ́n ni ó tún dénú o, àbí tọ́ Ọlọ́run abẹ́ọ́ gbogbo ìtàn wí ìjọ jẹ́ torí ti ẹnìkan, wọ́n jẹ́ àwí nítorí ẹ̀dá, wọ́n jẹ́ àwí nítorí ayé, kálí bambi ó ti lérè lọ́jọ́ al-qiyama. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àdìkárù tọrọ ọmọ ìrun yìí mọ́ ń bá ń bọ̀ jò ní mo dórí àtáyá, wọ́n yíyan fún wa pé ẹ̀yin náà lè lọ sórí fóònù yín kẹ́ lọ béèrè àtẹ̀ṣẹ́hùd àtáyá kí wọ́n gbé wá kẹrí ẹ̀rí bó ti bẹ̀rẹ̀ pé àtàhíyàtù lillahi wassalawatu wattayyibatu, níbẹ̀rẹ̀ òun náà ló ti yàtọ̀. Sẹ́rí gbogbo èyí tó kù láti bí Assalamu alayka títí lọ délẹ̀ ń ọjọ́ra wọn. Sẹ́rí bẹ̀rẹ̀ bí gbólóhùn méjì tó wà nú ẹ̀tọ́ yàtọ̀ òun, ẹ jẹ́ àfíìsì kákòǹbì tọ̀hún yẹn ká máa tẹ̀lé lórí àtàhíyàtù lillah wassalawatu wattayyibatu Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullahi wa barakatuhu Assalamu alayna wa ala ibadillahi salihin ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ibi tí àtáyá kọ́kọ́ dé nìyẹn ọmọ ìyá mi alájàṣẹ́ mọ́. Ìyá ọ̀tá, ìyá ọmọ tá ìyá tù, ìyá ń jùká lébé lébé, bàbá ọmọ tá ìyá tù, bàbá ń sọ̀wọ́ lébé lébé. Ẹ má sọ̀wọ́ lébé lébé mọ́, ẹ lọ màtáyá, àtáyá ni wọ́n ń kà ń bẹ̀. Èmi kọ́ ni wọ́n wá kọ́ yín lẹ́sìn o, wàláhì gbogbo àwọn sọ bẹ́ẹ̀ fún yín jàmáà. Ìjọ òmòdáyé ta lèmi tí mo fẹ́ kọ́ yín lẹ́sìn, ṣùgbọ́n gbà tó jẹun tọ́lọ́hun yẹn èmi rèé pé tó ńgbà ẹ ti mọ̀ ẹ fi mọ́mọ́ ẹlòmíì tí ọ̀má kọ́mọ bá dọ̀ràn sí wa lọ́rùn lọ́jọ́ alkiyama ni. Àtáyánu ẹ̀gbọ́ dada, àtàhíyàtu lillahi wassalawatu wattayyibatu, níbẹ̀rẹ̀ òun náà ló ti yàtọ̀. Àtàhíyàtu lillahi wassalawatu wattayyibatu ló bá tán. Àtàhíyàtu lillahi wassalawatu wattayyibatu Assalamu alayka ayyuha nabiy wa rahmatullahi wa barakatuhu Assalamu alayna wa ala ibadillahi salihina ashhadu an la ilaha illallahu wa ashhadu anna Muhammadan Abduhu wa rasuluhu. Ibi tí ń dé lákọ̀ọ́kọ́ nù. Lápèjúwe irun olópo mẹ́rin, tẹ́ bá kíráka méjì tẹ́ jòkó, bí tẹ́ ṣe àtáyá dénú. Tẹ́ bá kíráka méjì tó kù, ẹ wá ṣe débẹ̀hún, ẹ wá tẹ̀síwájú pẹ̀lú sọ̀látù Ibrahimiyya. Nítorí pé onígbàgbé làwọn ọmọ Ádámà, àti pé ìṣe inú òrun lẹ́ẹ̀márùn lójúmọ́ nì, àfi ká mọ̀ mẹ́nu débẹ̀. Àwọn aka sọ̀látù Ibrahimiyya: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima fil alamina innaka hamidun majid. Lọ́nà kanu. Lọ́nà kejì: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahima wa ala ali Ibrahima innaka hamidun majid. Salatu Ibrahimiyya délẹ̀ nu. Ká tó wá sálámà, a wá wá ìsọ níbi àwọn nǹkan mẹ́rin kan látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ mẹ́yìn náà wá. Nínú ẹ̀, òun náà ni Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Mo wí fún wa níbí wípé nǹkan míì tún bẹ lẹ́yìn yìí náà, ṣùgbọ́n bá a bá tó gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà, yọ pọ̀ lọ́dọ̀ ẹlòmíì pé ee lára àrùn tó ń kí náà. Bẹ́ẹ̀ ni olókọ ìyá, bẹ́ẹ̀ ni olókọ bàbá, olókọ Aláàjì, bẹ́ẹ̀ ni olókọ Aláàjà, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ á gbìyànjú ìmọ̀lọ́lẹ̀sìn, ìmọ̀lọ́làdínì làwọn bàbá wa fi kọ́ wa wípé ọgbọ́n ọnú ò ṣeé ṣe Islam. Ẹ jẹ́ á wá ìmọ̀ nípa ẹ̀sìn, ẹnìkan ò dàgbà fún, bẹ́ẹ̀ lẹ́nìkan ò kéré fún. Ẹ jẹ́ á wá ká mọ̀ ọ́n. Ọlọ́run sọ fún àná Muhammad nínú àdéhìsì lòkúdúsí, ó ní fáárì fún ní gbogbo ẹni tó bá gbalẹ̀ kí ó kọjá ní mọ́ǹkà àdéhìsì ní nínú tàlábà. Bàbá bàbá mi ti mọ́ ń pè ní wọ́n ní tíra kan tá ń pè ní tàlábà, àṣefàwá kí ó sákítọ̀ ni wọ́n ń pè ń bẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ rẹ̀ náà ní tọ́lábọ̀lẹ̀ ilmi ni wọ́n fi pè ní tàlábà. Ọlọ́run jẹ́ kí ọmọ ọ̀dà fáwọn bàbá yìí. Ọlọ́run ní fa'arifuni qabla an ta'buduni wa man lam ya'rifuni fa kayfa ya'buduni. Ẹ wá mi mọ̀ kẹ́ ẹ tó lè máa sìn mí. Ẹni ó bá mọ̀ mí, bóò ni ó ṣe mọ̀ mí sìn? Ìdí nìyẹn la gbọ́dọ̀ fi wá ìmọ̀ nípa ẹ̀sìn. Òun náà ni ìwá ìsọ níbi nǹkan mẹ́rin wọn ni kó tó di wípé asálámù ọmọ ìyá mi. Ó tún wá lọ́nà míì báyìí: Allahumma inni a'udhu bika min adhabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Kọ́dà ó tún wá lọ́nà míì, ṣùgbọ́n kí n má ti kó pọ̀ ní ìsìn, á tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ insha Allah. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbà náà látò wá sálámà: Assalamu alaikum wa rahmatullahi, Assalamu alaikum wa rahmatullahi. Ìgbà náà látò sálámà. Ẹlòmíì ó kánjú lórí ìrun débi sálámà, ìrun ló kí wọn ni salamatullah salamatullah, àá ṣe ọ sálámà nìyẹn nísìn. Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullah, èwo ni salamatullah salamatullah, ṣe ọ sálámà nìyẹn? Kí ni nǹkan wa lójú rí náà jàmáà? Àbẹ́mọ̀ pé àwọn èèyàn tó ń wí bẹ́ẹ̀ ni. Ọkánjú débi ìrun jàmáà, bọ́lọ̀ ń kánjú lọ, bọ́lọ̀ ń lọ tọ́ ọ̀rọ̀ kọ́. Ìrun ní ó kù wá kù, kò ní bí wá bá ti tà sí, kò ní bí wá bá ti rà sí, ìyá bàbá àǹtí bùrọ̀dá, kò ní bí wá bá ti tà sí, kò ní bí wá bá ti rà sí o ọ̀gá, kò ní bí wá ń bọ́ sàn bí ọ̀sán, ẹ̀sìn ní ó bí wá tọ́ba dọ̀run. Ẹ̀sìn lọ́lọ́run ó béèrè lọ́wọ́ èmi yín lọ́jọ́ àbápàdé lálùkìyàmà. Ẹni wọ́n bá wá wo ẹrù rẹ̀ Tí wọ́n bá ìrun wákàtí márààrún bẹ́ẹ̀, ọ́ máa dàlà báríkà rúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí wọ́n bá wo ẹrù rẹ tí wọ́n bá rùn bẹ́ẹ̀, nǹkan ṣe ọ́ o. Kí nǹkan má bàa ṣe ọ́, èmi rẹ mo sì ń rán wa létí nísìn. Naam, tá a bá sálámà ìgbà náà ló kan àdìkárù tí a máa ń ṣe lẹ́yìn ìrun, tí ó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ náà kò tún mẹ̀yìn náà o. Ẹlòmíì ọ̀tẹ̀ kọ́ bí ara sí ọwọ́ tásẹ̀rẹ̀ ẹlòmíì fi mú àwọn àdìkárù tá ń ṣe lẹ́yìn ìrun yẹn, kò dàbí nǹkan lọ́dọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ á tún débẹ̀, mo ti mú wá lórí ètò yìí náà. Ẹ bá sì lọ sórí Sunna TV Yorùbá, ẹ bá ọ̀pọ̀lọpọ̀ pàdé ńbẹ̀, wallahi alazim, lórí astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta tá a bá sálámà lórí irun èyí wọ́ jẹ́ nùrún, àsùbá ni, àyílà ni, alásàrì ni, magribi ni, ìṣáyè ni, tá ẹ bá ti sálámà báyìí astaghfirullah, àtàtà ẹ bá kíjímà, tá ẹ bá ti lè sálámà báyìí astaghfirullah, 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 allahumma anta salam wa minka salam, tabarakta ya zal jalali wal ikram. Àwọn ètò kù lẹ́yìn rẹ̀ wọn, ẹ lè má rí tò, ẹ lè gbé sínú ara wọn kẹsàrí pé ó yanjú, ẹ parí ẹ̀. Níbòmíì ó lè jẹ́ la ilaha illallah wala na'budu illa iyyahu ní ó bẹ̀rẹ̀ lẹ́yìn Allahumma anta salamu yẹn. Ó lè jẹ́ bòmíì la ilaha illallah wahdahu la sharika lahu ní ó bẹ̀rẹ̀. Ó lè jẹ́ bòmíì Allahumma la mani'a lima a'tayta làwọn fi tó tí wọn kásàrí pé gbogbo ẹ̀ délẹ̀. Lápèjúwe ẹ jẹ́ mú kàn wá mẹ́. Tí a bá sálámà lórí irun, á bẹ̀rẹ̀ báyìí: astaghfirullah, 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 Allahumma anta salam wa minka salam, tabarakta ya zal jalali wal ikram, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, la hawla wala quwwata illa billah, la ilaha illallah wala na'budu illa iyyahu, lahu ni'matu wa lahul fadlu wa lahu thana'ul hasanu, la ilaha illallah mukhlisina lahu ddina walau karihal kafirun. Allahumma a'inni ala zikrika wa shukrika wa husni ibadatika. Allahumma la mani'a lima a'tayta wa la mu'tiya lima mana'ta wa la yanfa'u zal jaddi minkal jaddu. Àtúnṣe ń bẹ̀rún. Allahumma la mani'a, kìí ṣe la maniya, la mani'a. Ayin ni tá a mọ̀ ní an, la mani'a lima, kìí ṣe liman, lima, ó ti yé, an tí ó sí e ń parí ẹ̀, tó bá ti e wá wá mẹ́ yọ́ máa di liman, kò gbọ́dọ̀ jẹ́ liman. Allahumma la mani'a lima a'taita wala mu'tiya, ibẹ̀ ni ya yóò ti wá dún, wala mu'tiya lima mana'ata wala yanfa'u dhalijaddi minkal jaddu. Tọ́ lẹ́yìn náà aka kùrùsí, aka kúlù wọ́lá, aka kúlù a'udhu bi rabbil falaq, bákan náà ni kúlù a'udhu bi rabbin nas. Lẹ́yìn gbogbo òrun, lẹ́yìn ìrun àsùbá àti magribi, aka kúlù wọ́lá ní mẹ́ta, kúlù a'udhu bi rabbil falaq lẹ́mẹ́ta, kúlù a'udhu bi rabbin nas na lẹ́mẹ́ta. Àtúnwà bẹ̀lọ́n, Allahumma ajirni minan nari, Allahumma ajirni minan nari lẹ́ẹ̀méje. Àtúnbẹ̀lọ́n, Allahumma inni as'aluka lijanna, Allahumma inni as'aluka lijanna. Àtúnbẹ̀lọ́n bẹ́ẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí n lè rẹ̀ ń gbẹ́. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní àlùfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù.
Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Alfa àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Alẹ́hàjí alẹ́hájà, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Pírẹsidẹ́ǹtì, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Mínísítà, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Kánsílọ̀, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ọ̀nàrẹ́bù, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. GM, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ẹnjìníà, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Lọ́yà, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ṣíṣẹ́ o, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá a lówó, bá a ní, ká ṣe sùúrù. Bá a kọ́lé, bá ò kọ́, ká ṣe sùúrù. Àní bá a bímọ, bá ò bí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bàbá ti lọ́lọ́run nínú ayé àbùsẹ́bùsẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìrántí Ọlọ́run látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, invocation prophétique, àbí wọ́n tún ní invocation islamique. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, wọ́n bọ̀rọ̀ bọ̀ lórí àwọn adhkar tá a máa ń ṣe ń gbà bá sálámà lórí irun. Lẹ́yìn náà a ṣe subhanallah 33, 33, tí wọ́n pè ní gbanukún àtàn, 33. Alhamdulillah 33. Allahu akbar 33. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo eléyìí ló yẹ ká mọ̀ àwọn tó rọ̀ mọ́rùn nù. Mo sì ti kọ́ alẹ́kọ̀ọ́ lórí ètò yìí, tá a bá rùkú lórí irun, subhana rabbiyal azim la máa ń wí mbẹ̀, àfikún subuhu kudusu rabbul malaikati wa ruh. Tá a bá nàró, sami Allahu liman hamidahu rabbana walakal hamdu hamdan kathiran tayyiban mubarakan fihi, hamdan kathiran tayyiban mubarakan fihi. Nǹkan mi ń bẹ lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n kó má pọ̀ jára lọ. La fi sọ fún wa wípé ká máa lọ sórí Sunna TV Yorùbá lórí YouTube, ẹ máa bá ń bẹ̀ àwọn tẹ̀lé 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 ara wọn pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́lọ́run bá ní Kẹ́mi ó kù lágọ̀ọ́ ara wa, àníyé máa wá nítọ́lọ́run ta nábì títí dìgbà tí Ọlọ́run ó fi ní ìhìn ó tó ọ̀tán, nítorí afẹ́ akọ̀yọ́ padà rí bẹ́ẹ̀. Àṣekú ni kìí ṣàṣe débì kan tẹ́yìn ó fi ilẹ̀. Ìwọ wá ń sọ̀rọ̀ Ọlọ́run, ọlẹ́nìkan dánú bí Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run mọ́, wọ́n ti ń sọ kó tó dáyé. Bọ́ọ̀ bá sọ máa omi lẹ́gbẹ̀rú rẹ lọ́lọ́run ó tún gbé dìde ní ọmọ sọ. Mọ yà ń bẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwa òbí tí ń bẹ létí ìgbọ́ táwọn wo Sunna TV Yorùbá lásìkò yìí, lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ kọ́ àwọn ọmọ wa náà lẹ́kọ̀ọ́ o. Ọmọ yín bẹ́ẹ̀ kékeré ń fi ọwọ́ òsì jẹun, ń fi ọwọ́ òsì jẹun, ẹ sì tètè kọ fún. Ẹ wà bàbá wa lánàá, tẹ́ ń bá ń fi ọwọ́ òsì jẹun, wọ́n lọ já ewé kan, wọ́n wá fi síyàn lọ́wọ́ ọ̀nà, wọ́n ní di lọ́wọ́ o, má jẹ́ kó bọ́ o. Ẹ máa wo làákàyè àwọn bàbá wa nì, ẹ máa wo òye, wọ́n ní kó di ewé náà lọ́wọ́, má jẹ́ ọ bọ́ o, ọ̀yá máa wá fi ọwọ́ yìí jẹun, ọmọ wa fi ọwọ́ ọ̀tún jẹun. Tá má ti rí bẹ́ẹ̀, wọ́n di nǹkan kan sí lọ́wọ́ òsì pé ọ̀yá di lọ́wọ́, má jẹ́ ọ bọ́lẹ̀ o, ọ̀yá máa fi ọwọ́ yìí jẹun títí wọ́n má gbà lọ́wọ́ wa. Mo bá àwọn bàbá tó bí mi bẹ́ẹ̀, mo bá àwọn ìyá tó bí mi bẹ́ẹ̀, inú àwọn ẹ̀gbọ́n wájú àbábúrò lẹ́yìn tí wọ́n ń sábà fi ọwọ́ òsì jẹun tí wọ́n fi gbà lọ́wọ́ wọn nìyẹn jàmá. Àwa ń wo ọmọ tiwa náà lónìí ní fi ọwọ́ òsì jẹun. Ànábì Muhammad sì sọ fún wa wípé àṣeyítánì ní máa ń fi ọwọ́ òsì jẹun, èṣù táwọn kan pè ní Satan, Satani náà ni àṣeyítánì la'natullahi alayhi.
Ọwọ́ òsì ní fi máa ń jẹun. Ó wá fi ọmọ rẹ̀ lẹ́ ń fọwọ́ òsì jẹun. Ẹwọ ẹwọ láákàyè, ẹwọ gbọ́n àwọn bàbá wa lánàá. Ẹnìkan bá ń fi ọwọ́ òsì jẹun náà, àwọn ọmọ kéékèèké wọ́n fi ewé sí lọ́wọ́ pé kó dìímú dáadáa, kó máa wá fi ọwọ́ ọ̀tún jẹun. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Umar bóni Abi Salama, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún bàbá àtọmọ, ó ní mo jẹ́ ọ̀dọ́mọdékùnrin ní ọ̀dẹ̀dẹ̀ ń sẹ́ńlá Muhammad. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ nìkan tó já sí wípé gbogbo òṣè ní fi máa ń ṣe wáàsí. Ó wá ní ó wá ṣẹlẹ̀ pé oúnjẹ jíjẹ ṣẹlẹ̀ làwọn ń jẹun lọ. Ànábì wa ń kọ́ òun lẹ́kọ̀ọ́, ó ní yá gulam, mo pèrè ọmọdé yìí, samillaha, ó fẹ́ máa jẹun, ó yá sọ bismillahi, wa kul biyaminika, ọwọ́ ọ̀tún rẹ̀ ni ó sì fi máa jẹun, wa kul mimma yalika, in tí ń bẹ nínú abọ́ ládojúkọ ọ̀dọ̀ tiẹ̀ ni ó sì máa jẹ. Ànábì wa Muhammad ní kọ́mọdé yìí lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní sàmìlà, dákọ̀ Ọlọ́run, sọ ń pé bismillah, sẹ́yìn fi kọ́mọ yín. Ẹ́ òun wò wọ́n ràn wọ́n ti fi kíní kẹ́kọ́ mọ̀ rẹ̀ ń lèwe. Ẹ́ ó ti mọ kíní wọ̀hún, ẹ bẹ́ẹ̀ nù, ó ti mọ̀ mọ̀ jẹ́ ntúmọ̀ wíyìn òun náà, mọ̀ jẹ́ ń wí mọ́. Òun náà ti fi kọ́ ọmọ rẹ̀ yìí, ọmọ rẹ̀ lọ́fẹ́ jẹun ló díjú lọ́lọ́hún ṣàdúrà lọ yìí. Wọ́n ti pọ́ìsì oúnjẹ sọ́mọ̀ kọ̀mọ̀ bí wọ́n ti fi nǹkan sínú oúnjẹ nì. Àbẹ́ ìrí wọn àwọn tí ń ṣẹlẹ̀ lórí TikTok ni, lórí ọ̀pọ̀lọpọ̀ íńtánẹ́ẹ̀tì ni, lórí ayélujára ni, à ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà. Alámọ̀mọ́ ni dákọ̀ Ọlọ́run, sì máa jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún. Bákan náà, oúnjẹ tí ń bẹ ládojúkọ rẹ nínú abọ́ ni ọmọ jẹ. Ọmọ ìyá mi, ẹ jẹ́ káwa náà fi kọ́ àwọn ọmọ. Táwọn ọmọ bá ń jẹun lápapọ̀, kọ́ ọmọ wa nà wọnú abọ́, ọjẹ́ ń bí, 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 kódà kọ́ máa jẹ nínú abọ́ ètò aládojúkọ ọ̀dọ́ rẹ̀, kó sì máa ẹ́ wọ́n kọ́ wa nílé kí ó pé sọ́gìrì lọ́kùnmẹ́tìká, wọ́n ní kọ́ òkèlè tó o bá fẹ́ bù jẹ́ ó kéré, kọ́ mọ̀ jẹ́ òkèlè hàmù tó wàá ti gbẹ̀nà mọ̀ sí báwọn òkèlè níwọ̀nba tó máa jẹ́ tó tún màdágà rẹ̀ dáadáa, ó jẹ́ dáadáa tí ó kùnà kó tó mí, táwọn òyìnbó pè ní kó tó avalé ẹ̀, kó tó ṣe kíní kan fún, kó tó ránṣẹ́ sí agbẹ̀dù lọ́hùn. Ẹ fi kọ́ àwọn ọmọ jẹ̀mọ́ látọ̀dọ̀ àná Muhammadu sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad wá kọ́ wa lẹ́kọ̀ọ́, ó ní nínú àwọn àdúwà nígbà tí oúnjẹ bá ń bẹ ní dáínì, wọ́n ti gbóúnjẹ kalẹ̀ báyìí là ń wò á ní Allahumma barik lana fima razaqtana wa qina adhaban nari. Ẹ mọ̀ ẹ kọ́ kẹ́ fi kọ́ àwọn ọmọ yín. Allahumma barik lana fima razaqtana wa qina adhaban nari. Ẹ fi kọ́ àwọn ọmọ. Tá bá dé di oúnjẹ láti jẹ ní sáà ní bismillah, gbóhùn yẹn pé bismillahi Rahman rahim, ó ti yé, à ń jẹun lọ́nà. Tá a bá wá rántí níbẹ̀rẹ̀, a wá rántí láàrin, àbókù díẹ̀ káfulẹ̀ oúnjẹ ní láwá rántí, kì í tí ì burú rárá. A ní bismillahi fi awwalihi wa akhirihi, àbí bismillahi awwalahu wa akhirahu. Ó ti yé, látọ̀dọ̀ àná Muhammad ni o, kì í ṣe látọ̀dọ̀ tèmi o, sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nígbàtí a bá gba ìtẹ́ kọjá, àdúrà wo là á ṣe? Ìsọkùnrin lọ́gba tẹ́ kọjá ni, ìsọbìnrin lọ́gba bẹ̀ kọjá ni, àbí àti ẹ̀ lọ sí ẹlẹ́mbẹ̀ òun sáwọn òkú. Ànábì ní ká máa lọ bẹ àwọn òkú wò, ká máa lọ bẹ ìtẹ́ wò, yóò máa mú arántí alkiyama. Àdúrà tá a máa ń ṣe ni Assalamu alaykum ahla diyari minal mu'minina wal muslimina wa inna insha Allahu bikum lahikuna wa yarhamullahu almustaqdimina minna wal mustaakhirina as'alullaha lana wa lakumul afiya. Àdúrà tá a máa ń ṣe tá a bá lọ bẹ ìtẹ́ òkú wò àbí agba ìtẹ́ kọjá, asàlámà sáwọn òkú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé Assalamu alaykum ahla diyari minal mu'minina wal muslimina wa inna insha Allahu bikum lahikuna wa yarhamullahu almustaqdimina minna wal mustakhirina. As'alullaha lana wa lakumul afiya. Gbogbo wa ló yẹ kí a mọ àdìkárò ní ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Bákan náà, kí n rán wa létí nígbà tí a bá múra táwọn wọṣọ, ọ̀pọ̀lọpọ̀ ń wọṣọ lásán ni wọ́n yìí ṣàdúrà kẹ̀kẹ́ yìí ọ̀dà. Ẹ jẹ́ a máa ṣàdúrà látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Aṣọ tuntun tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, lápèjúwe kálẹ̀ yìí tí mo wọ̀ yìí, mo wọ̀ ní ìgbà àkọ́kọ́, àdúrà tí mo ṣe kí n wá ṣe kẹ́yìn náà gbọ́, òun náà ni Allahumma lakal hamdu anta kasautanihi as'aluka min khairihi wa khairi ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí, aṣọ tuntun tí a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, yálà ẹ rà á ní níná bẹ́ẹ̀ lẹ́fẹ́ wọ̀ ni, àbí ẹ rà á lẹ lọ́run lọ́dọ̀ tí lọ́yìn lẹ́lọ́gbà láti wọ̀ ni, àbí prêt-à-porter ní lẹ́ẹ̀kan náà ẹ fẹ́ wọ̀ ọ́, ẹ ṣàdúrà yìí pé Allahumma, sẹ́ńtẹ̀lé mi, ẹ ṣeun, Allahumma lakal hamdu anta kasautanihi as'aluka min khairihi wa khairi ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Àdúrà tá a ṣe nù. Tó bá lọ já sí pé aṣọ tá a ti ń wọ̀ ti pẹ́ ni, a fẹ́ múra, a fẹ́ wọ̀ kàlà àwọn àdà gẹ́gẹ́ bí ìṣe, comme d'habitude, bí àṣà yẹn alákọ̀wé, ẹ má bínú. A fẹ́ wọṣọ ni, a ní AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí, aṣọ tá a ti ń wọ̀ ń gbogbo gbà, wíwọ̀ rẹ̀ sàmùpá àti wọ̀hún náà nígbà àkọ́kọ́, nígbà tó já sí pé tuntun ni, àti ṣàdúrà Allahumma lakal hamdu yẹn. Ọwọ́ di tá à ń wọ̀ ní gbogbo gbà nísìnyí, àtúnṣe Allahumma lakal hamdu mọ́, AlhamduliLlahi lábẹ̀rẹ̀ pẹ̀lú tiẹ̀, yàtọ̀ tó wà ń bẹ̀nu. Aṣọ tuntun tá a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, Allahumma ló bẹ̀rẹ̀ àdìkárù ni. Lẹ́yìn náà a bẹ̀rẹ̀ sí ní máa wọ̀ lẹ́yìn ìgbà àkọ́kọ́ ni, mímá wọ̀ ni AlhamduliLlahi ló bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ tó mú wá kó lè yé wa dáadáa. Aṣọ tuntun a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́, a bẹ̀rẹ̀ àdúrà ni pé Allahumma lakal hamdu anta kasautanihi as'aluka min khairihi wa khairi ma suni'a lahu wa a'udhu bika min sharrihi wa sharri ma suni'a lahu. Lórí aṣọ tuntun tá a fẹ́ wọ̀ fún àkọ́kọ́ nù, àti wá ń wọ̀ ó ti di gbogbo ìgbà, gbogbo tá a bá dé díẹ̀ láti wọ̀, tí ì ṣe pé a fẹ́ wọ̀ fún ìgbà àkọ́kọ́ mọ́, kò bá ti ṣọdún 5, kò bá ti ṣọdún 10, kò bá ti jù báwọn lọ. N tá a máa wí mbẹ̀ ni pé AlhamduliLlahi alladhi kasani hadha thawba wa razaqanihi min ghairi hawlin minni wala quwwati. N tá wí nù, bàbá ẹ mọ̀, ìyá ẹ mọ̀, alájà ẹ mọ̀, Alájì ẹ mọ̀, ẹ fi kọ́ àwọn ọmọ yìí. Kékeré ní mọ̀lẹ́ tí kọ́ ọmọ ẹlẹ́sìn, ẹ fi àwọn àtikárù yìí bọ́ àwọn ọmọ náà. Tó àwa jáde lálẹ́ nìkan lọ́wọ́ aṣọ tuntun inú àwọn ọ̀rẹ́ wa, àwọn fámìlì wa ní, èèyàn wa kẹ́ni, àbí níbi iṣẹ́, ọ̀rẹ́, aṣọ yìí mi rí lọ́rùn rẹ̀ rí, aṣọ tuntun ní o. Wọ́n ní ká ṣàdúà fún báyìí látọ̀dọ̀ àná Muhammad ní o, kìí ṣe látọ̀dọ̀ tèmi o. Kí làdúà náà? Ok, òun ni ilbis jadidan wa ish hamidan wa mut shahidan. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, ilbis jadidan wa ish hamidan wa mut shahidan. Olóhùn mẹ́ta náà ni ilbis jadidan wa ish hamidan wa mut shahidan. Àdúrà tá a ṣe fẹ́ ni tá a rí tọwọ́sọ tuntun nu. Ẹ máa wo nǹkan o. Ah, ní Muhammad ṣe o. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala Jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fánàbí tọ́jú àmọ́ gbogbo ń tàn wí tí ọ̀ sáhun ẹ̀, ọba sáhun ẹ̀ níbò láti mọ̀ wàláyà nílè mọ́. Ànábì Muhammadu sallallahu alayhi wa sallam. Naam, ẹ jẹ́ n fi àsàlátù yìí ránṣẹ́. Allahumma salli ala Muhammadin wa ala azwajihi wa zuriyatihi kama sallaita ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala azwajihi wa zuriyatihi kama barakta ala ali Ibrahima innaka hamidun majid. Sallallahu alayhi wa sallam. Allahu akbar. Abi Humaydi As-Sa'idi òun ló gbà wá. Wọ́n ní àwọn sọ̀hábà ní qalu ya Rasulallahi kayfa nusalli alayka. Wọ́n ní ìrẹ́ ànábì, bó láti ma sàṣàlátò fún wọn? Qal, ànábì wá dáhùn báyìí pé kúlú, ẹ máa sọ báyìí. Ẹ gbọ́, sọ àpé mi náà ń wọnú tíra ní ìsìn ni. Ni mo fi sọ fún yín pé máa kéwú lẹ́yìn àwọn àlùfáà lèmi, wọ́n máa kéwú tí ń fi kúrò láyé ni. Àwọn ò ní he tọ́ tíra lọ́dọ̀ àwọn àfáà mi, ìmọ̀ tẹ́ tíra wájú wọn, ìmọ̀ kéwú náà ni. Bẹ́ẹ̀ ni, bó ti wù kí n lọ́mọ kéwú tó, èmi náà mọ jọmọ kéwú lọ́dọ̀ àwọn àfáà mi títí láyé. Ọlọ́run wọ́n jẹ́lé àwọn àfáà mi ọ̀dà horo, wọ́n bọ̀ dẹ̀dẹ̀ wọn jẹ́, àwọn tó ti lọ jálè kíámọ̀ ọ̀dà fún wọn, àwọn tó kù bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Naam, ẹgbọ́ Humayd As-Sa'idiyya, òun ni ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ rẹ̀ radiyallahu anhu. Àwọn bàbá wọn ni Ọlọ́run kó bá ra léyà wọn, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn ní ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n sọ báyìí pé àwọn sàhábà ní ya Rasulallahi kayfa nusalli alayka, ìrẹ́ ànábì kọ́ wa fi mọ̀ wá bó láti mọ̀ sàṣàlátù fún ọ. Qal, ànábì wá sọ báyìí pé kúlú, ẹ máa wí báyìí, ẹ máa tẹ̀lé mi pé Allahumma salli ala Muhammadin wa ala azwajihi wa zurriyatihi kama sallaita ala ali Ibrahima wa barik ala Muhammadin wa ala azwajihi wa zurriyatihi kama barakta ala ali Ibrahima innaka hamidun majid. Èmi yìí náà káwa náà jọ kọ́ kájọ mọ́ káwa náà fi máa sàṣàlátù fanabi sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo àwọn pẹ́pẹ́ fúrú yìí, gbogbo àwọn àfikárù yìí látọ̀dọ̀ náà Muhammad ni. Ẹ wo àwọn tí ọ̀rọ̀ mọ́ ìrun tàǹkì ń bẹ̀, ká sọ ká mọ̀. Mo ní tá a bá forí kanlẹ̀ lórí nínú ìrun kí là wí? Subhana rabbiyal a'la. Òun la bá lọ́dọ̀ àwọn bàbá wa, àwọn ìyá wa lánàá, ẹ máa gbọ́ subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, ní tí wọ́n ń wí náà nù. Subhana rabbiyal a'la náà ni wọ́n ń wí. Òun ni àbẹ́ẹ̀ ni wallahi, òun ni kò yàtọ̀. Subhana rabbiyal a'la, a kà fi kún ni lẹ́yìn ìgbà wí lẹ́ẹ̀mẹ́ta, á ní subuhu kudusu rabbul malaikati war ruh. Ìgbà wo lẹ́yìn wí lórí irun? Ẹrùkú, Allahu akbar, bàbá yìí sami Allahu liman hamidahu, kọ́tà kò sí rọ́bà náà wà lákàlẹ̀ hamudun bẹ̀ gbùdùgbùdù, ẹ ti lọ forí kanlẹ̀ gbì. Ìgbà wo lẹ sọ subhana rabbiyal a'la? Ẹ ti gbórí kò ń forí kanlẹ̀. Ìgbà ẹ gbórí kò ń forí kanlẹ̀ tẹ́ ẹ jòkó, ìgbà wo lẹ sọ rabbi ghfirli warhamni nísìn? Ẹ tún forí kanlẹ̀ gbì lẹ́ẹ̀kan náà. Irun ẹlòmíì ẹ lè mọ ìjòkó tí ń bẹ láàrin ìforíkanlẹ̀ méjèèjì nínú ìrun ẹ̀. Sẹ́nu lẹ̀ ń kírun àfà, ẹ̀ ń sáwẹ́ wa ni ẹ kírun. Ẹbẹ́ gbàgbé ní tẹ́ fi kọ́ wa ní pé arákùnrin kan wọnú mọ́sálásí, òò ọjọ́ náà ti lọ lónìí jàmá. Ee, a tún máa pàdé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tó kírun tó padà sálámà sánábì, tánábì dáhùn sálámà tó ní padà lọ kírun, fa innaka lam tusalli, ó tí kírun. Bóyá tí n bá rántí ń bá ń gbá tún wá ibẹ̀ láti bẹ̀rẹ̀ insha Allah. Allah má ṣe yìí láwìí ma, má ṣe lágbọ́n ma fún ẹ̀yin náà. Ojúlẹ̀ṣẹ́ wa Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná o. Gbogbo òṣìṣẹ́ ní àyín, Ọlọ́run bá kún yín, Ọlọ́run bá pẹ̀lú yín. Àwọn ọ̀gá wa tí ń tukọ̀ wá ń bínà, ilé àtọ̀nà yín ò ní dàrú, àlọ́ àbọ̀ máa dáa. Owó yín àlùfáà wa tẹ́ ń wá sórí ètò yìí, Ọlọ́run ọba yóò máa pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àní bápò wa wọ̀jà kadì, a máa tọwọ́ bọnú owó fi máa náwó ni pẹ̀lú ògo Ọlọ́run, ká sì máa lágbèyẹ̀lé sọ́dọ̀ Ọlọ́run.
Wípé Ọlọ́run lọ́ba ẹ̀san. Ẹ ti fi kọ́ wa pé man yatawakkal ala Allahi fahuwa hasbuhu, ẹni bá ti gbára lọ́lọ́run, Ọlọ́run ó tó. Ẹ tún fi yé wa wípé wa man yattaqillaha, ẹni bá lè fi bẹ̀rù Ọlọ́run lólé ayé, yaj'al lahu makhraja, Ọlọ́run ó máa fún lọ́nà àbáyọ, wa yarzuquhu min haythu la yahtasibu, Ọlọ́run ó sì máa ṣe jẹ́sẹ̀ mi fún lọ́nà tí ò lérò. Ọlọ́run kò sí bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan àwa náà. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إسرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Allah.